Thank you, sir. God bless you.
Àjàdí.
Kábíyèsí.
Ọmọ kú bí ẹyẹ. Ọmọ sọ pé òdòtà náà bàbá mi dákun mọ̀mọ́ bínú pé mo bá olóye mo pé ọlọ́kọ̀. Ọkọ̀ láǹkọ̀ bá ládé. Ìwọ lọmọ gbórí ẹ̀gbọ́n tàka sábúrò. Bí wọ́n ti pèrè àwọn bàbá rẹ ni. Mo ní ìkọ́ni olókùn ẹ̀sìn. Àkẹ́kúyá nìyàn, ọmọ oníkú aláriwo. Dọ̀dọ̀ kú nìyàn ọbẹ̀ wà títa tí ní owó lọ́wọ́.
Kábíyèsí.
Mo pé ọmọ gbóhùn ẹnu mi. Oníjàrá ni ò jẹ́ mọ́ bí kọ́gbẹ́gbà lọ. Olókùn ẹ̀sìn nílé bàbá tó bí ọlọ́mọ. Èmi délé oníjàrá. Mo ní oníjàrá kìlẹ̀ ẹ̀bùn mi kí n tó máa lọ. Wọ́n ní bó sàgbà láwọn. Wọ́n ní nǹkan sí dúdú. Wọ́n ní nǹkan sí pupa. Èmi délé oníjàrá lọ́jọ́ wọn nù. Èmi ká sí títí. Ìsìnwọ̀ sí lójú. Ìsìnwọ̀ sí lẹ́nu. Ó kéré láyé Àjàdí o. Wọ́n kọ́ ti ṣe yìí ná. Ọlọ́wọ̀n níjọ́ òkú máa lójú.
Àṣẹ.
Wọ́n tún pé wọ́n pé ìwọ́n tún máa ń ṣe. Ẹ̀sọ́ kò yí. Ọmọ gbọ̀nyùn yẹn lólu. Ọlọ́gà ẹ̀yìn. Ọmọ ìlérí ikú kogun. Gbàgbọ́ ní mọ́rùkú aláìgbọràn wálé. Ogún pẹ̀kọ́ yìí ni wọ́n délẹ́gbẹ́. Ọmọ ahùn ọmọ sùn wọn. Ìkòyí àtọ̀. Ọmọ gbọ̀nyùn yẹn bí lólu. Ọlọ́gà ẹ̀yìn. Ọmọ ìlérí ikú kogun. Bí wọ́n ti pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìkòyí ọmọ bìkan la igbé. Nítorí nǹkan kankan, nítorí ogun ni. Ọmọ gbélé gbégbé dókítà gbẹ́bàdàn. Tí mò ń rìn òjò mọ́ bí kan náà kí ṣe Àjàdí o. Mo ní nítorí nǹkan kankan, nítorí ogun ni. Yẹ́bí lólú nìyẹn, ọlọ́ta ẹ̀gbin, ọmọ lẹ́rí ikú kọ̀gun. Ọmọ ògbórí ẹ̀gbọ́n tàka sábúrò bí wọ́n ti pèrè àwọn bàbá rẹ̀ ní ọmọ kúrẹ́ ẹ̀yà. Ọ̀kẹ́rẹ́ láyé, òní kú, òní tẹ́, òní tí.
Àṣẹ.
Wọ́n wá lórí àwọn bàbá rẹ̀ pẹ́. Lágbára dání wáyé, òní yọ̀sọ̀nù lọ́wọ́ àwa. Wá dàgbà wá dògbò. Wá wá tóbi jẹ́ àlóye. Ẹ̀mọ́ gbọ́ àgbo ewu ń tọrẹ.
Àṣẹ.
Àdàgbọ́ mu nítòsí.
Àṣẹ.
Ogún àgbọ̀rà kò lógún alábàámu. Àjàdí ooo. Làmídì máa ń gbóhùn ẹnu mi nílé bàbá tó bí ọlọ́mọ. Èmi délé oníkan. Mo lọ́nìkan kìlọ̀ ọ̀bùn mi kí n tó mọ́ lọ. Wọ́n ládùn kí ọkọ̀ sàgbà láwọn. Wọ́n ní nǹkan sí dúdú. Wọ́n ní nǹkan sí pupa. Èmi wá dàgbà láwọn lọ́jọ́ kìíní àná. Ìsìn wá wọ́ sí lójú. Ó wọ́ sí lápá. Ó wọ́ sí lẹ́nu. Èmi wá gbèsè dọ́jà yìí sí ọ̀tà. Àjàdí o, mo gbèsè dọ́jà sí wọn lọ́wọ́ lórí. Wọ́n ní kí wá lóde. Wọ́n ládùúgbẹ́ báwo ló ti ń polówó sí ọ̀hún náà. Mo ní ẹ wá ra sí mi. Ẹ wá ra sí mi. Wọ́n ní káyì. Àkígbé ẹ wá ra sí ọ̀hún bẹ́ẹ̀ hùn. Wọ́n ládùúgbẹ́ padà sínú ọjà níjọ́ ọjọ́ sí. Mo wá sọ fún wọn wípé ẹ wá ra sí àdúgbò ká. Ẹ wá ra sí àdúgbò ká. Nílé ẹ̀kọ́ olókùn ọ̀la kẹ́kúyẹ́ ọmọ oníkó aláriwo dọ̀dọ̀ kú nìyẹn mẹ́wàá títa tí ní owó lọ́wọ́. Ó ṣe mọ́ dúpẹ́.
Kábíyèsí.
Ìwọ ò ní mọ̀ sí oṣù onímọ̀ ọlọ́gbára dání ìwáyé.
Àṣẹ.
Adéròǹkẹ́ ní kí ọ ọmọ Rámọ́tà tó ṣe bẹ́ẹ̀ tó bá wa gbélé ayé mu. Ó ládùúkẹ́ bá mi kí bàbá mi. Adára lẹ́wà ọkùnrin. Àgùntàsọ̀ lò ó nínú rẹ̀. Adúdú mára dán. Ṣèyí náà ní mọ́ kí ọ ọmọ rẹ dáadáa. Ó ní bá mi kí bàbá dáadáa. Kó lè lè rí pẹ́pẹ́pẹ́. Ìwọ wá ní tẹ́lẹ̀ yìí nínú àrùn. Ó ní tẹ́lẹ̀ yìí nínú ìbànújẹ́ láíláí.
Àṣẹ. Àṣẹ.
Kò sí bọ́ bá ti fẹ́ nílé ayé tó. Ó ní mọ̀ sàárè ọmọ.
Àṣẹ.
Lágbára dání ìwáyé bàbá mi. Adéròǹkẹ́ ní kí ọ. Mo jí sí Adéròǹkẹ́. Ọmọ Rámọ́tà tó dolóògbé níjọ́sí. Ikú pàjọ kárọ́dá. Ikú pàlùkòkò kòkò. Ikú wá palékelè kíkò lè kẹfun. Ikú má bí ẹmọ kúrò láàrin àwa. Kò sẹ́ni tí ò ní kú. Àjàdí o, mo ní kò sẹ́ni tí ò ní rọrùn. Gbogbo wa pátápátá báyìí la wà gbádá ikú. Èdùmàrè ó jẹ́ káfọ́ gbogbo owó gbótò wọ lágbára dání ìwáyé.
Àṣẹ.
Wọ́n pẹ́ lílọ bíbọ̀ èyí kò ní báráyé ní.
Àṣẹ.
Ẹ mọ̀ lórí ẹ̀sìn mọ́ bọ̀ rẹ.
Àṣẹ.
Àlẹ́ ni tó bá sọ wípé lọ ẹ̀mí délẹ̀ ní dé bá.
Àṣẹ.
Lágbára dání ìwáyé.
Wà á dàgbà.
Àṣẹ.
Wà á bí ṣe ẹtún organize ìlú.
Ó wá dàbí ẹni pé kẹ́nì kankan mú lọ kó ṣèyàwó.
Ẹ̀yin wín.
Oh, no, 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 you are great. You are great.
Thank you very much.